What is the demand of these bandits? Remember, about 40 children, students, were carted away from a school in Ogbomoso 23 days ago with their teachers. And one of their teachers, a math teacher, was beheaded live on social media in front of those children. It is an horrific sight. It is a terrible thing to happen to anyone. Please help me to power tap on TikTok, please. I beg you. Ẹ má ṣàwọn, ẹ bá mi power tap. It's a terrible thing to happen to anybody. And we have seen the families of these people, the parents of the children. A grandmother cried out that her three grandchildren are among those kidnapped and their mother. And we have seen the husband of the head teacher, the principal, the husband has come out to cry out to the government. Yes, we have seen the governor coming out on several occasions. He has gone to see the affected family. He has gone to the community. He had addressed us on social media, on the media generally, on what is really happening. And I can feel is it's unfortunate that this has happened in Oyo State. Now, Engineer Seyi Makinde, we know you have come out to talk. The Oba of Ogbomoso, Oba Soun of Ogbomoso too, we have seen him in the media, and he has said he has a committee of security committee, looking at ways to improve security in Ogbomoso and its environment, which is a good one. Now, what else are they doing? Whatever it is, it is difficult for us to move on. The thought of those children having no hope, because as we speak now, yeah, the government is doing their best. They have come out to say the bandits have demanded something. What did they demand? Guys, let's read it together. I'm sure most of you have seen it. They have made their demands known. They want, hold on now, and then I can read it out. I guess, who is this man that spoke? I think it's their spokesperson. Their spokesperson has spoken out. Hold on. And there's something I really want to talk about most of us that we are so passionate about what is going on. I know you can look at me and say, "Ah, it's easier said than done." You can say that, but believe me.
For them to bring everything that is necessary for them to bring these children and teachers back. If it was up to you, would you negotiate with terrorists? If terrorists ask for weapons, they ask for money, they ask for concession on future laws of this land as part of their ransom. If you were the governor, would you accept those ransom? Would you accept for those people to be integrated into that community? We don't know the details. So please, let's be sensitive and calm. You do not know the details. The more you negotiate with these people, the more you are going to embolden them. So please, a motion has been moved and duly seconded. Those in favor of the resolution within the motion say aye. Aye. Those against say nay. The ayes
What do we do? What is the way out? Yes, please power tap. The bandits have spoken. They have said what they want. They want three Hilux vans. This Hilux vans they are asking for, definitely it is for their job, for the tax they do daily, the tax of kidnapping. They have demanded for Hilux vans. Their demand includes weapons. They have demanded for 1 billion naira allegedly to be paid into a foreign account in Benin City. No, not Benin City, sorry, Benin Republic. Sorry, guys. In Benin Republic. Yeah, Benin Republic is a neighbor to us. That is what they have demanded. What do we do? Nigerians, please come up. Request to come up. What do we do? They have made their demands known. We have been saying we don't know what they want. And now they said, this is what we want. Nigerians, what do we do? They are asking for Sharia law. They are asking for some of their bandits that have been arrested and they are with the government to be let out so that we have more bandits out there. That is the demand of these people that we have those children with. They are saying, before we can leave these children with us, yes, give us 1 billion naira to be deposited in a foreign account. Release all our people that are with you. That has always been something they've always demanded for. I remember during Chibok time, Chibok girls' time too, they demanded that the federal government releases some of the bandits that are in captive. So now they have demanded again that all their people that are in Kogi, àbí kí ló ń pè prison yẹn in Oyo, should be released. 1 billion naira, Hilux vans, and then the law of the land. They want Sharia law. You know what? Behind every rumor, Ajoke Ayaba, you're welcome, ma. Please, can you mute, ma? Behind every rumor, there is always an iota of truth. People have been saying what they have been asking for is Sharia law. That their plan is to Islamize Nigeria. Nigeria belongs to so many. We have different cultures, even within Nigeria. We have different religions. We have Islam, we have Christianity, and we have Ẹ̀sìn ìbílẹ̀. That is our traditional ones. So they are asking for just one religion, and this has always been a long time thing that they have said they have been asking for. Now, out of what they have demanded for before they release these children includes this. Queen mi, sister mi, kí ló ṣẹlẹ̀ na? It's been a long time. Thank you so much, sis. Sis, you can see that I'm shining. Can you see that sparkling is working on me? Mo ti lẹ̀ pa o. It's because of what is happening that we have been, but we have been promoting our business. Kò stop wa. Anyway, business is business. Life goes on. And on that particular one, I want you guys to please, there is something that Dayo Amusa has said that people are, they are really pushing things, and I really want Nigerians, yes, we have to be sensitive. I understand. So you lost 15 kg. Wow, I've lost 10 in 2 months. Ẹ jọ̀ọ́, there's something I really want to discuss with us when it comes to the way we all handle this. Different platforms with different ways of doing their things, okay? For me, I'm a mother, yeah? And believe me, a lot of Nigerians too feel this pain.
Because daily we think about it. I'm even saying it that most of us abroad, we the diasporians, that we that we are in diaspora, diasporians, we feel the pain more than those in Nigeria, believe me. I've always thought about it, and it's true. I think it's because of the way we live here. We know that it is normal for governments to do the basic thing to take care of us. But in Nigeria, it is like they are doing them a great deal when they give them little thing. Do you understand? So I have seen that Dayo Amusa has cried out that you people should please allow them to do their business as usual. I know that most of us, because we live here, we know what it takes to protect lives and properties. We know that ordinary cats, ordinary dog, our animals, which we call pets, the way we take care of them. So we value lives more than the way they do. So many of our people are attacking the celebrities. Please, for Christ's sake, or any other person. Yes, I know we feel the pains, but life goes on. Yes, for some of us, we will continue to talk about it. For my platform, I have said it, I can do other things, but I will continue to call on the government, and let me give myself that clap, until those children are brought back home and their teachers. Because I know what it is. I can feel their pains. But believe me, most of these people, they use their platforms for business too. Like most of our artists, the content creators, that is what Nigeria has brought them to do. Most of our content creators are graduates that cannot get jobs. They have decided to use their platform to create content and make money out of it. Our celebrities will have to post their videos. Our Nollywood artists will still have to post their videos. What we should be demanding is that they should use those platforms to speak out for us. Kamoru go there. Why are you calling my name now? Ah, are you calling? Kamoru, you are saying Naija style, Naija style. What is it? What is it? So, guys, please pardon them. Let them do their posting in peace. Please, I understand the pain. Ajoke, Ajoke Omola, thank you, ma. I understand your pains, but please remember they too have families to feed. Yes, they have family to feed now. Àbí a ṣáà lè sọ pé torí pé nǹkan ṣẹlẹ̀ a ní ṣiṣẹ́ mọ́. Even those parents that their children are kidnapped, they still have to go and work. God's own, please, can you mute? They still have to work. Tẹ́ ẹ̀ bá ṣe ẹ̀ ní jẹ́ ní Nàìjíríà, ṣé you understand? The only thing you should demand from our Nollywood artists is that as much as they are posting their videos, because video yẹn náà wọ́n máa gbé lọ cinema, wọ́n fẹ́ tajà, ṣé you understand? Please do not go under their post and be cursing them. Èpè kọ́, ó ti yé yín, ẹ ní láti ṣépè. You don't need to curse them. Please, just, you can, let's be sensitive in what we write. You can tell them, "Ah, you guys go and," it's only when they, if you see any artist coming out to campaign, yeah, to campaign for this present government, that is when you can talk. Mr. Kamoru, Mr. Kamoru, ẹ káalẹ́ sir. Good evening, sir. Ṣé bandit ni yín ni, sir?
Ó sì ó sì bí lọ. Ó sì bí lọ, mo ti bandit o.
Ẹ káàbọ̀ sir o. God bless you, sir.
Ẹ kọ́lé mọ̀, ẹ kọ́lé mọ̀.
Yes, sir.
Mo ń gbádùn ètò yín, wọ́n ṣètò yín lọ, mo ń gbádùn ètò
All right, sir. Ẹ mute, sir. So ẹ jọ̀ọ́, mo kàn fẹ́ bẹ̀ gbogbo àwa Nigerians ni. Ẹ tẹ bá rí àwọn artist wa tí wọ́n bá ń post, tó ń post anything that is political, you can attack them. Yes, Because this is not the time to campaign. Nigeria is bleeding. Truth be told, ìyà ń jẹ àwọn ọmọ Naija. Wọ́n kó àwọn ọmọ lọ. Yes, ẹ lè, in fact, nǹkan tó bá wù yín ni kẹ́ sọ fún wọn, ṣùgbọ́n tó bá post ọjà wọn, tó bá post ọjà wọn, allow them to post their film in peace. They are selling. If they've collected money from somebody to advertise for them as brand ambassadors, allow them to do their job. I have collected a product from Sparkling to promote our goods that will I stop because the children are kidnapped? Of course, I will cry out, I will shout out, I will use my platform to speak to the government to do something, but I will still promote what I've been paid for. And so this thing applies to the artists too. Our Nollywood artists, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fi bẹ̀ yín ni. Àwọn nìkan kọ́, and every other person tẹ̀lọ́ attack àwọn content creators tó yẹ pé wọn ò ní choice. Ìṣẹ́ ló jẹ́ kẹ́lòmíì di content creator. Wọ́n ti graduate for years, wọn ò ríṣẹ́, not the content creators. They need to continue to promote whatever they are doing. But the only time you Nigerians should be crossed with anybody is when they start campaigning. They can only campaign if the government bring back those children. You can start your campaign. Lege is being attacked because he is an APC person. And Lege kò ní gbẹ́nu ẹ̀ dákẹ́, á kàn máa tún sọ nonsense ni. So I understand why Lege is being attacked. And for you people, ẹ jọ̀ọ́, life goes on. Okay? A lè sọ pé so that your Amusa don't want to speak what happened in Nigeria. I think she spoke about it. She already spoke about it. Most of them said it. If you go to their pages, you will have seen what they put out there. Most of them ti wọ́n ti sọ̀rọ̀ síta. Èyí tí ò bá sọ̀rọ̀ lẹ lè attack, ẹ lè ṣe, but ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, wọ́n ní láti máa tajà wọn lọ. Wọ́n ṣàpolówó ẹ fún òye kò yé yín because ọjà wọn ti wà níta. Ẹ understand? I understand how you feel that most of these our Nollywood artists gan, àwọn ló gbé wa débi tá a wà yìí, because àwọn ló máa ṣàyà gbangba tó máa sọ pé ẹ dìbò fún, ẹ dìbò fún bàbá wa ní, bàbá wa ní. We know you are pained, but please, let's just be reasonable. Life goes on. But kò sí nǹkan tá a máa ṣe ni pé ká máa pe government against this thing. This thing continues. Àríkẹ́ Diamond, ẹ wo àwọn ọmọ olówó tó gbé sìn àti ìgbọ́n kankan. No communication from their abductors. That is Adedibu's children. Ṣé Adélábù ni? Adélábù tapanlárí, Adélábù pankẹlẹmẹsì kan ni àwọn ọmọ tó jí gbé. Nothing from the abductors. But for the children, yes, they have asked for something. What do we do as Nigerians? What do you think we can do? The government said, what else do you want them to do? Ṣé káwọn bá àwọn ajínigbé, káwọn bá wọn dialogue ni? What they are asking for is a thing they cannot give. What is the hope of those children and their teachers? What do you think is the hope of them? Chasers, are you there, Chasers? Ẹ káalẹ́, good evening, sir.
Yes, ma'am. This is my second time of joining your program.
Yes, sir.
Yeah.
You're welcome, sir.
I was there, I think 2 days ago too, mo join program with the following láti máa get updates.
Yes, sir.
This night, ó dà pé tí wọ́n ti wà ní ìṣẹ̀lẹ̀ kan máa ń ṣe program mi.
Oh.
See, I'm still say my mind. Thank you for coming up with this tonight. And it's very, very okay. On the issue tó wà nílẹ̀ like tẹ̀ béèrè question lórí ní alẹ́ yìí. I think my own take on it is that, you see, nínú journalism, wọ́n á pè kíní kan ní proximity factor.
Proximity.
Proximity, proximity.
Yeah, proximity.
Or ká sọ pé timeless. You understand?
Yes, sir.
There is time for everything. And ẹ kí wọ́n fi Yorùbá tọ̀ ni pé Yorùbá sọ pé má fi oko mi dáná.
Ọjọ́ kan là ń kọ́ ọ.
Yes. Tó bá jẹ́ pé nígbà tí nǹkan yìí ti ṣẹlẹ̀, because lẹ́yìn tí mo wá sí orí platform yìí ní few days ago, àwọn interview bíi méjì mẹ́ta kan jáde. The first one was with Sunday Igboho with these Nance people. Mo bóyá kọ́ máa
Mo rí my play ẹ̀ sir, God bless you. Tí ó sọ wípé òun lè lọ, ó lóun mọ̀ wọ́n.
So I follow the news back to back. That's number one. And there's another one. See, like a lot of them, ṣá mi fẹ́ máa sọ ní online. But out of all those things tí mo watch, ni wípé, okay, nígbà tí nǹkan ṣẹlẹ̀, if we see people that can help us, help that I need, why not accept the help from them? First, àwọn èèyàn lè wò wípé okay, because ó lè cause more havoc, ó lè ṣe kinní kan, but ṣé mo wípé tí n bá wá sílé yín lẹ́ni, tí n bá wá adìyẹ, tí n bá mú adìyẹ ọ̀la, tí mo wá tí mo mú adìyẹ, tó bá dọ̀tún làwọn á gbódìdí adìyẹ. Ẹni tó bá gbódìdí adìyẹ ńlẹ̀ yín, ó lè gbẹran. Tó bá di pé kò sí ẹran mọ́, á bẹ̀rẹ̀ sí ní gbé èèyàn. In the first place, the government, the state government got it very wrong at the beginning. They need to have swift into action with immediate effect pẹ̀lú àwọn people yìí before it was too late at all. Now, that's about that. Now, on the issue of should they negotiate, should they give the things, the ransom they demanded for? So from my own end, I would say it's a no. Because now, look at what they are demanding for. One demand ₦1 billion into Benin
A foreign account.
Now, there is no account in the whole world today. I live abroad. So if anything happens in Nigeria now, and I want to know the owner of that account, níbi tí ayé délé nìyí, we can easily know. Now, for them to now say, "Okay, pay this money into this account," they have given them. If they have given them the account, it is very, very good to trace. Okay, the government of Benin, this account, we want to investigate it.
Who owns it?
Who is the main owner of this account? Àwọn wo ló ti wọ bẹ̀rẹ̀? Ṣé wọn wọ́n táwọn Yorùbá bẹ̀rẹ̀ investigation, ẹ máa mọ nǹkan tí account yẹn wà all about.
Bẹ́ẹ̀ni.
That is number one. Ẹlẹ́ẹ̀kejì, these people demanded for ₦1 billion, two Hilux, concession about the law.
The law.
Law. They demanded for concession. They demanded for different things. Like they are playing this game on the ground is being like it is better for you to be stupid, but don't add me to your stupidity. Èèyàn lè stupid ní ayé, ẹ má add àwọn masses sí stupidity yìí. I watched the lawmaker when the House of Assembly, is he speaker or something? When Nobody would have said they should dance into their tune.
Yeah, he was spot talking.
But if they have not been dancing into it before,
They wouldn't ask for such.
They won't ask for such. Mo ṣe pé níbẹ̀ ìpínlẹ̀ máa ń dájú rẹ̀ ó gbé ẹni tó bá yá gbódìdí èèyàn. Now, àwọn ọmọ tó wà níbẹ̀, ọmọ èèyàn kan ni wọn. Abiyamọ làwọn tó bí àwọn ọmọ yìí. Tí gọ́ọ̀mẹ̀ntì bá mọ̀ wípé okay, ẹ ẹ fẹ́ nísìnyí, you said you don't want to dialogue with them because they have demanded for things that are beyond you. Accepted. Okay, are we going to fold our hands let These children and the teachers be there until when?
and be watching?
Who knows the state of their well-being? Who knows what has happened? Who knows how they are feeling? These are the children that are sleeping in the house. Àwọn tó ń sun ilé gan tó pé kò tí ì sí ìlera tó péye ni wá kó sínú igbó pẹ̀lú àwọn èèyàn kan.
Yínká.
So who knows what is going on with these children? Àárín wọn, àmọ́ pé bóyá bí nǹkan báyìí ló ṣẹlẹ̀. Now, if àtọ̀ tí gómìnà bá sọ pé àwọn fẹ́ dialogue, ẹni kété bá sọ pé kẹ́ ẹ, because I watch one ọba, one particular ọba tí wọ́n lọ bá ọmọ interview, and he was saying there is something called this law in law. Like, what the fuck are you talking about?
Ọba ìwo nìyẹn jọ sà? Mi ì rí yẹn.
Mi ìfẹ́ dá mi ò ẹ wò, mi ìfẹ́ dárúkọ.
Ṣé tó ń wégbó?
Kò sí ẹ̀wé gbó.
Ah, ok, mo bọ́ bá wégbó wégbó.
Ẹ tó bá sọ pé kọ́ fi force wọn àwọn people yìí pé wọ́n á ṣàwọn ẹlẹ́ṣẹ̀ mọ́. Of course there will be casualties. Ah, Pray, because all life matters.
Hey, God.
We don't pray for that, but nǹkan yóò kì í ṣe first time tó máa ṣẹlẹ̀ ní Ọ̀yọ́ State o. During the term of Governor Fayose, it was two, èèyàn méjì péré ni wọ́n pa. The man swept into action. He said everybody ẹ wọgbó lọ.
Sunday Igboho still said it nínú interview rẹ̀ pẹ̀lú àwọn nurse. Ẹ wọ gbó lọ, ẹ flush wọn out, ẹ do this, ẹ do that. That means it, and nígbà yẹn rí pé it die down, ó die down. So if this government want to get, they should stop. What I will employ people, what I will urge the government is that they should
Mr. Tunwa, please, can you mute? Mr. Tunwa, can you mute your mic?
Government should stop playing on our intelligence. They should stop. They should do the right thing. We are not ready to negotiate, and we are not ready to send people that are ready to go into it, and we are not ready to send forces. Sunday Igboho said something during the interview. To Mr. Atowa Ejoje Muta.
Ẹ kí n disconnect wọn. Yeah. Yeah.
Sunday Igboho said something during his interview with the NANS. He said, ọmọ òun wà capable. Ẹ rán òun, ẹ rán àwọn pọ́sítọ̀ ṣe kínní pé ẹ wá rán àwọn ọmọ Àmọ̀tẹ́kùn tẹ́kùn parí school. According to him, if you have watched the video, pé àwọn Àmọ̀tẹ́kùn wọ́n ṣe parí school wọn, àwọn kìíní kan yìí, ẹ lọ́n waste life wọn nínú igbó. If at all the government has sent anybody to that forest.
So that means pé bóyá nǹkan kan ń ṣẹlẹ̀ lẹ́yìn tá a mọ̀ nìyẹn.
There's something wrong. There's something wrong with the system.
God.
Because he said it in the interview pé àwọn wọn rán àwọn Àmọ̀tẹ́kùn tẹ́kùn ṣe parí school and the rest. Why would, okay, nígbà tó ti di pé àti count days, àti count 15 táwọn èèyàn ti dé, the government will pé, okay, this is not the time for negotiation because these people will demand for something we cannot even give to them. Now it is eye for an eye for an eye, ojú fún ojú ni. Tó bá jẹ́ pé àwọn ẹranko máa ń sọ̀rọ̀ kan, because mo wo àwọn few things tí àwọn bandits tó ń ṣe live ní òru. Will you believe, ma, pé àwọn youth Nàìjíríà táwọn tó ń protest náà, wọ́n lọ síbẹ̀ tó ń sọ pé, "Can you give us this?" Tó ló ń demand owó.
Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n ní àwọn èèyàn kan play ẹ̀ pé they were asking, they were wọ́n fún wọ́n tún ṣe gift.
Mo finish iṣẹ́ ní bóyá òru, wọn lọlé. I just went online. People were demanding for money.
God. Give away.
People yẹn ti ń ṣe live.
Hey.
I was so surprised. Aside that, màṣẹ ti rí ibi táwọn people yẹn ti ṣe fídíò rí. Ẹ lọ wo likes tí fídíò bá ní ti ní. Ta ló engage?
Jesus Christ.
Nígbà tó bá wọn 50 something k, 100 and something k, one like 500K. Who are the people engaging the videos? Ẹ jẹ́ ká túnra wa. We the youth, we are not ready. Now, another thing we need to take note is this law. I am a Muslim, but I'm not stupid. Àwọn tó mú ẹ̀sìn wa gan, wọn ò mú ẹ̀sìn ní ìlú táwọn ìlú táwa yìí.
Thank you, Obaseki. Thank you, ma'am.
Àwọn tó mú ẹ̀sìn wa, wọn ò mú ẹ̀sìn bá ṣe mú Nàìjíríà. People are so stupid. And Soyinka already said it. He said, if we don't tame religion, it will kill Nigeria.
Hey, God.
Religion is killing Nigeria today. And it has not even killed Nigeria. To still kill Nigeria to a point that nobody will be able to return. I watched one useless affair like that, where he was addressing the issue of Sunday Igboho. He said, àwọn Mùsùlùmí, àwọn faramọ́. Who are you, the Mùsùlùmí? What has the Muslim community done so far to help in this place?
Help.
Kí ni àfáà kankan ti ṣe? Kí ni mosque kan ti ṣe?
Nothing.
Tó yẹ pé láti fi assist àwọn parents, àwọn family èèyàn ní principal yẹn náà ṣe kó lóko. How will you feel if your wife has been in captivity?
Èrò ọkọ yẹn tó bú sẹ́kún, bàbá àgbàlagbà, lecturer.
Yes. So number one thing is, we youth, if we are ready, we should get ourselves ready first. Are we ready to keep deceiving ourselves, or we are ready to face the reality of life? If we are ready to face the reality of life, we should stop believing this government in the first place. If they are not ready to negotiate, they should do something. Tẹ́pọ̀ àwọn èèyàn fi padà dé. Today will be 21 days or so.
23rd.
Tí whether they use force or not, àwọn people yóò wà, wọn wà reliable débi wípé gbogbo ìlera àwọn yẹn ṣì máa pé.
23 days. Hey.
I watched a video this afternoon, I was crying. Mo rí ibi tí wọ́n ti èèyàn kan tí inú àwọn kíní wọn, wọ́n dẹ̀ sun ẹni yẹn, wọ́n sun I swear with Allah.
Eish.
Mo fi Ọlọ́run búra. Mo sì ní fídíò yẹn lórí kíní mi. Mo ní kí n wọ́n send ẹ̀.
Oh, God.
Mo ní send ẹ̀ sí mi.
God.
Wọ́n sun àwọn people yẹn, àwọn tí wọ́n jí yẹn, wọ́n sun wọ́n dẹ̀ ń jẹun.
Hey, yeah.
Like, it has finished. There is nothing again. So to that extent, àwọn tẹ́kùn burúkú lẹ́kùn yẹn, ẹ̀rọ kékeré tó sòkúta mọ́ lẹ́yìn. These are the people you don't want to get into action with.
Brutal.
Do you understand, ma? So on my own point, kí n lè jẹ́ kí lómi sọ̀rọ̀. On my own point ni wípé if the government knows they are not ready to negotiate because what they have asked for is beyond them, Then they should look for alternative.
It's beyond.
Ẹni the state police, ẹni àwọn soldiers, ẹni different people. This man told us pé the governor said àwọn òun ò sí ìdíkìní kan láti control military, láti control this and control that, but every year gbogbo state pátápátá ló ní tí wọ́n ń gbà lórí security.
Wow.
Kò sí state kankan tí ò gba security votes. If you are getting that, okay, ẹ liaise pẹ̀lú àwọn other states. Okay, we are in trouble. If you are not going to call on foreign people, Use the within.
Support. But wọ́n sọ pé according to what we heard, they said they are working with the foreign military are here, that they are in Nigeria.
Ma, How true is that?
We don't know.
Nàìjíríà, ẹ̀wọ̀n tí wọ́n rán àwọn tó jẹ́ pé wọ́n wà in local, àwọn èèyàn sọ pé, "Okay, we have the power to do this thing for you." Whether they are going to succeed or not, why not let them try? It will cause more casualties, accepted, but àwọn people yìí go àti ẹ̀kọ́kọ́ sá lọ náà. They will run. So I don't know what the government is thinking, and if there's anyone at this stage, if but the one thing tó wá surprise mi jùlọ ni wípé the first lady, I watched her video where she went to a particular state and rented cars.
Tó ń fún wọn ní mọ́tò.
I shed tears. It is not done.
Very wicked woman.
All Nigerians should apologize to Patient Jonathan.
We have done that already.
Everybody should. That woman, when they kidnapped the Chibok girls, she came on national TV and she was shedding tears. All this blood you are sharing, there is blood. Oh, that is emotion abiyamọ. There was none, none from this our so-called first lady. It is not done. Tàbá sọ pé àyè Saheed Òṣùpá sọ pé a lè sọ pé kò kàn wá. Ó lè padà tó máa kan èèyàn. Tó máa kan ẹni. Who will have thought pé ó sì máa kan Adelabu's family? And èèyàn kan sọ kankan pé iná ń jó igi tútù tewétewé. These are the people that tí wọ́n ní fún tán lè kánná. We that we are nothing. I pray kọ́lọ́run ṣàánú fún wa mọ́. I don't want to take all the time.
Ẹ ṣé sir. Thank you very much, sir. Thank you, sir. Ayaba. Is Ayaba there?
Ẹ káalẹ́ mà.
Ẹ káalẹ́ mà o, ẹ káàbọ̀ mà.
Yes ma, ẹ kú ètò.
Ẹ̀yin abiyamọ gidi, ẹ jẹ́ n clap fún yín. Ẹ káàbọ̀ mà.
Ọlọ́run á bá wa mú ìtura dé Nàìjíríà o.
Àmín Jésù.
Àwa gan tá àtẹ̀ sí ní Nàìjíríà gan, ṣé mo nígbà míì tí n bá ronú, because nígbà tí mo káwọn kí n tó tiẹ̀ káwọn ọmọ mi kó Nàìjíríà, school tán wà bíi Kogi State ni. Ṣé mo lọ́sàn-án yìí, mo kàn ń wo àwọn ọmọ yẹn, mo ń wo àwọn ọmọ mi torí yunifásitì náà wà. Àmọ́ á rò pé wọ́n lọ́hùn pé ṣé mo ẹni tó bá jẹ́ abiyamọ á rò pé tó bá jẹ́ èmi ni, how would I feel? Ẹ ti understand? Torí I don't know bí a first news ni wàá gbọ́ pé ìkan ti ìkan ṣaláìsí náà àwọn ọmọ yẹn.
Yes, ma'am. Àmọ́ ẹ mọ̀, definitely nǹkan kan máa ó lè máa ṣẹlẹ̀ sí wọn because àwọn people yẹn.
So bí nǹkan tẹ sọ pé ok, kí wàá ní ọ̀nà àbáyọ? Ok, ṣé a fẹ́ trace ẹ̀ pé gọ́ọ̀mẹ̀ntì wa ní ọwọ́ nínú kinní yìí ni? Because you don't know what to do. What do you want to do? Ẹ̀yin níjọba, ọwọ́ yín ní
Ìdá wà.
Ọwọ́ yín ní ìdá wà. Ẹ sọ pé ẹ fẹ́ lo force nítorí pé ẹ fẹ́ kí casualty wà, wípé torí pé ẹ tẹ bá lo force, wọ́n máa pa wọ́n yẹn.
Casualties wà.
Ok, ẹni ẹ fẹ́ negotiate. Ṣé mo wípé tí wọ́n bá dé stage kan, nǹkan tí wọ́n fẹ́ kó ṣẹlẹ̀ ó lè ṣẹlẹ̀. Ẹni ẹ fẹ́ kí casualty wà. Ṣé máa bá àwọn bandit yẹn bó ṣe wà yẹn, wọ́n fi àwọn èèyàn wa yẹn, àwọn èèyàn ọmọ, àwọn èèyàn wa, àwọn ọmọ wa yẹn, àwọn náà fi wọ́n guide ara wọn ni. Ṣé mo pé tó bá dé stage kan, tó bá rí i pé government ò ṣe anything, they can waste those people.
Waste life wọn at the end of the day.
They can waste them because nǹkan tá a fẹ́ kó ṣẹlẹ̀ pé ní ìsinyìí òun náà, at the end of the day, wọ́n lè ṣe é kán máa lọ. So bí nǹkan tí uncle tán sọ yìí pé má fọjọ́, má fi oko mi ṣe ọ̀nà.
Ọjọ́ kan lèèyàn kọ́.
Ọjọ́ kan lóòótọ́, ó nira, ṣé fi yé yín? Ó nira. Ẹ wo irú woman kan ló ní ọmọ méjì ń bẹ̀.
Ọmọ mẹ́ta, three grandchildren.
Ṣé ó yé yín? Tó Ọlọ́run dáríjì mi, tó wá jẹ́ pé mi ni, Ọlọ́run má yẹ kó jẹ́ pé by now kọ́ máa sọ pé ọ̀tá olúwẹ̀ rest in peace ni, because bóyá gbogbo ọmọ tó ní láyé àti lọ́run nìyẹn. Kò sẹ́ni tó mọ̀.
It is not easy láti sọ pé òkè o pé ẹ kí gọ́ọ̀mẹ̀ntì force, but they should find solution to this thing. Gọ́ọ̀mẹ̀ntì wa ti lack, wọ́n ti lack, kíní yìí ti wọlé sí wọn lára. They are so careless. Kò síbi tí ogun ti yí wọn, ogun ti yí wọn ká. Wọ́n ti fi ẹ̀mí now, wọ́n fi ẹ̀mí àwọn èèyàn, wọ́n fi ń ṣe politics, wọ́n fi ń ṣe politics, wọ́n fi ń ṣe politics. Gbogbo àwọn tó ní àwọn èèyàn síbẹ̀ yẹn nísìnyí, ẹ mọ̀, gbogbo ara alẹ́ bí sí Nàìjíríà o.
Bẹ́ẹ̀ ni.
Mo lọ́mọ ìyá sí Nàìjíríà, àwọn ọmọ ìyá mi lọ́mọ sí Nàìjíríà, mo lọ́mọ bàbá sí Nàìjíríà. Wọ́n ní ọmọ, wọ́n ń gbé lábúlé, wọ́n ń gbé ní suburb lẹ́kọ̀ọ́. So wọ́n ń fira mi náà pé tí ó bá jẹ́ pé ìkànnú àwọn ọ̀tá ẹ̀gbọ́n mi, àbí báwo lèmi náà ṣe máa feel ní ká má sọ pé nítorí pé kò kàn wá. So di Ọlọ́run ni mi bí kọ́tà ọ̀rọ̀ ní prayer without ceasing and pé ìgbàgbọ́ tí ò ní ṣe
òkú ni.
Àwọn gọ́ọ̀mẹ̀ntì wa àwọn náà máa ṣe. Kò sí individual wa yìí, we can't do it. Okay, now wọ́n fẹ́ kí Sunday Igboho wọgbó nítorí pé wọ́n fẹ́ kó gba oríyìn wọn.
Can you imagine?
Nítorí pé ṣé ọ̀rọ̀ oríyìn là fẹ́ nísìnyí, àbí pé ká gba àwọn ọmọ yẹn jáde àtàwọn pípò yẹn láàyè? Ẹ mọ 18 months wà nù bẹ́ẹ̀ jọ, kí lọmọ yẹn ń jẹ? Ọmọ 15 years, ta ló mọ orúkọ tó ti máa fi ọmọ 15 years? Ta ló ti máa mọ nǹkan tó máa ti fi ọmọ yẹn ṣe?
Wọ́n ti fi wọ́n ṣe 15, 14.
15, 14, àwọn tí ò tí disvirgin, ẹ mọ nǹkan tó máa ti fi wọ́n ṣe níbẹ̀ yẹn. Àwọn tó jẹ́ pé ẹranko làwọn people yìí. Àwọn fúnra wọn, wọn kọ́ kú bọ́n ṣe wà yẹn, wọ́n máa ti pe aláwa kúbà. Ẹ wo máa ń tán behind orí ẹ̀ yẹn, máa yẹn nísìnyí, wọ́n kàn máa jù sínú, wọ́n á jù síbì kan ni.
Ibẹ̀ yẹn ti ẹ níjọ́ tó tí wọ́n ń ṣe fídíò pẹ̀lú principal yẹn tí eṣinṣin ń kun bẹ̀, ibẹ̀ náà máa jù sọ́kàn, máa jù ú lẹ̀ ni.
Bẹ́ẹ̀
Ah, Ọlọ́run kábíyèsí o.
Ọlọ́run á yọ wọn tẹ́sẹ̀ rí. Secondly, Àwọn celebrities wa tí èmi táwọn èèyàn ń bully, tó kẹnu tì, àwọn gan wọ́n fa púpọ̀ nínú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí.
No prescription. Ẹ má sọ̀rọ̀ lọ.
Àwọn
Pé nǹkan táwọn èèyàn fi ń attack wọn.
Yeah, ṣé àwọn celebrity wa yẹn tó fi ń attack wọn, àwọn gan ṣe nínú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Àwọn náà máa ń kó lọ sàbújá. Àwọn náà lọ máa ń campaign fún wọn. Àwọn náà máa ń sọ pé ẹ these people, they are this, they are that, they are kíní kan. Àwọn náà máa ń tà wá fún wọn. Ṣé ẹ mọ̀ pé àwọn celebrity, torí pé a like wọn, especially èyí tá a bá like nínú wọn, bóyá ó ní fan púpọ̀, ṣé ẹ mọ̀ pé tó bá ti sọ̀rọ̀, torí ìfẹ́ ta ní sí wọn,
A máa follow wọn.
At the end of the day, masses ló máa ń jìyà kínní. Wọn làwọn èèyàn ṣe ń wọn ló ṣe ń attack wọn gbókè ẹ ẹ sọ̀rọ̀, ẹ ẹ sọ̀rọ̀, ẹ ti jẹ́ dòdò, ẹ lè sọ dòdò mọ́. Ẹ̀yin náà lè ń kó wa sọ́wọ́ wọn. Ẹ̀yin lè máa lọ Àbújá, ẹ̀yin lè máa lọ campaign fún wọn, ẹ̀yin lè máa lọ campaign fún wọn, ẹ̀yin lè máa ṣe, ẹ̀yin lè máa gbówó fún, ẹ̀yin lè máa gbówó fún. Then àwa náà tá a jẹ́ aráàlú, a láti kọ́gbọ́n, ká má jẹ́ kí ikú wa kó máa fi wá jìyà, because now tẹ́lẹ̀ bá ti ṣẹlẹ̀ tán sí tó wá ti bẹ̀rẹ̀ sí ní pín rice ìdèríkà méjì.
Àwa la máa lọ gbà á.
Ó ti tán, àtúntà ọjọ́ wa for another 4 years. Ìyá wa tó ìyá tó máa jẹ ọ̀tá wa for ṣé mo pé mummy, àwa tá a wà ní UK, tá a wà ní abroad yìí náà, àwa náà ń suffer, torí pé owó tá à ń gbà gan-an, òye tá à ń fún àwọn ará Nàìjíríà ló
Òun ló pọ̀ jù.
Ní alẹ́ yìí, mo mọ iye tí mo ti ní owó ara mi.
Tó ti send lọ́lé.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, mo mọ iye tí mo fúnra tí ma nínú every time bá ti gba salary báyìí, mo ti máa kọ́lẹ̀ àwọn tí mo fẹ́ fún lówó lóṣù yìí, àwọn tí mo fẹ́ fún lówó lóṣù yìí, àwọn tí mo fẹ́ fún lówó lóṣù yìí, tí máa fún wọn. At the end of the day, tèmi gan fúnra mi bá máa wọ account mi, ó lè má ju £200 lọ́wọ́ mi mọ́. Nígbà tí bá máa fi apá àá dẹ̀ máa lọ ṣe 12 hours, 14 and a half, 14 and a half, I have 12 hours every day. At the end of the day, tá a bá gbowó náà, ẹ̀gbọ́n, àbúrò, in fact, orí DP yín, orí fóònù yẹn á ti kún lórí messages lóríṣiríṣi. Ẹ̀jọ̀, ebi ń pa àwọn ẹ̀ ní fẹ́ mójú. Ṣé àwọn pàwọn náà ń jìyà, àwa náà ń suffer? Torí tó bá jẹ́ pé àwọn ará Nàìjíríà wà òkè ní, wọn ò ní máa yọ wá lẹ́nu.
100%.
Wọn ò ní máa yọ wá lẹ́nu. Ẹ ṣáà lè máa wo, ok, Ní for example, ní last week, ọmọ bọ̀dá mi pè mí, àwọn fẹ́ lọ fẹ́ excursion. Wọ́n ní káwọn mú 30,000 wá, ọmọ mẹ́ta. Ọmọ mẹ́ta. Bọ̀dá mi dẹ̀ ní òun ò ní o, kọ́ má lọ o. Ẹ mọ̀, mo rò pé ìwọ náà mo ní, "Okay, don't worry, I will pay." 1000,000 pé okay, ẹ lọ, ẹ san 90,000 owó excursion, ẹ fi 10,000 ẹ fi ra ẹ fi ra ẹ fi ṣe lunch. Mi ì dẹ̀ blame ẹ̀gbọ́n mi tó bá ní wa, ṣé báwọn ọmọ ẹ̀ ní, ṣé báwọn ọmọ ẹ̀ ní tó bá ní Yes, àwọn ọmọ yẹn dẹ̀ ní kán náà lọ sí excursion, kán ní wọn ò lè lọ.
Tí ò sí.
So ó dó sí gbogbo ọ̀rọ̀ là ń jìyà yìí fún pé a kàn wà l'abroad, àjọ ń jẹ ni, àjọ ń jẹ ni. Kọ́lọ́run kó ràn wá lọ́wọ́. Èmi ò mi ò mi mi lè sọ pé kí gọ́ọ̀mẹ̀ntì bá wọn, torí tí gọ́ọ̀mẹ̀ntì bá ti bá wọn
Tó bá sanwó owó yẹn, tó bá gain.
Ẹ̀wọ̀n wọ́n ti tà wá.
Wọ́n ní àwọn fẹ́ Sharia law.
Wọn Sharia law níbo? Ṣé bíbá yìí jẹ́ ilẹ̀ ibi? Ṣé Ìbàdàn, ṣé Ọ̀yọ́ State jẹ́ Kánò ni?
Ìgbà tó ti gba Kwara.
Ṣé Ọ̀yọ́ State jẹ́ Kánò ni? Ilẹ̀ Yorùbá ní Ọ̀yọ́. Ó yàtọ̀ sí Màídúgùrí, ó yàtọ̀ sí Kánò, ó yàtọ̀ sí kínní. Àwọn ẹ̀sìn yẹn kò ń ṣe ẹ̀sìn wa. Àwa kọ́ ẹ mọ̀ àwọn tábà ní ká máa sọ̀rọ̀ yìí àní kúrò níbà, because nǹkan tí religious gan kó bá wa gan òun ló pọ̀ jù.
Ẹ ṣe mà.
Religious gan pọ̀. Ẹ jẹ́ ká fẹ́ lòmíì láàyè.
Ẹ ṣé gan, mummy. Thank you, ma. Àmín. Àǹtí Àjọkẹ́, Àjọkẹ́, èyí bẹ́ẹ̀ ma. Ẹ kálẹ́ mà o. Kálẹ́ mà. Yes ma.
Àjọkú ọ̀rọ̀ Nàìjíríà yìí á kú dá.
Àdàlágbára Ọlọ́run, àdàlágbára Ọlọ́run.
Israel. Ṣe rí nígbà tí mo rí news yẹn tí wọ́n list nǹkan tó sọ pé Wọ́n fẹ́.
Tó fẹ́.
I was not surprised. Because we've been expecting it, because ó ti pẹ́ táwa ti mọ̀. A wà surprised pé tó bá list ẹ̀ mọ́ nǹkan tí wọ́n fẹ́.
Kò tó fẹ́ demand wọn.
Yes. Number one thing, why did you think they attack Ọ̀yọ́ and they said Ọ̀yọ́ kọ́ gbọ́dọ̀ gba Sharia law? Because wọ́n mọ̀ pé orírun Yorùbá ní Ọ̀yọ́ State. Tó bá dẹ̀ ti lè accept Ọ̀yọ́ State, wọ́n ti conquer ilẹ̀ Yorùbá nìyẹn.
Conquer Ọ̀yọ́.
There is nothing every other state can do again in Yorùbá land. So òun ló ṣe ni wọ́n ṣe wọlé sí Ọ̀yọ́ lára. Then number two, ṣe rí Nigerians a ti máa ń kí emotion bọ̀ nǹkan jù. What is the way forward? Ṣe rí nǹkan tó bá máa da láyé, nǹkan máa kọ́kọ́ bàjẹ́. Kò sí kí wúrà tó di wúrà, ó gbaná kọjá.
Gbàgbànú náà kọjá. Please help me to power tap, guys.
Ó máa gbaná kọjá, kò sí. Abiyamọ ní gbogbo wa náà, a kàn ń rò ní pé àwọn ọmọ yẹn kinní kan kinní kan. Ṣé a máa wá sọ fún ìjọba kó lọ negotiate pẹ̀lú wọn ni? No. Ìyẹn ò ṣeé ṣe. A lè ní kí ìjọba negotiate pẹ̀lú wọn. I was talking to a friend in Dubai today. Ọ̀rẹ́ mi ẹ̀ wà ní Dubai, wá pè mí, àjọ wa ń sọ̀rọ̀. Wọ́n á sọ fún un, mo ní sórí èmi náà ná ọmọ, mo ní àwọn ọmọ mi, ìgbàdúrà kí irú ẹ̀ ṣẹlẹ̀ sí mi. In as much as mo sympathize pẹ̀lú àwọn parents yẹn, because kò sígbà tí mo lè rí tí mi tọkàn mi ò ní lọ bẹ̀, tí mi ní feel pé as a mother, irú condition wo làwọn parents yẹn máa wà báyìí?
Bẹ́ẹ̀ ni fi
Mo máa ń feel ẹ̀, ó jẹ́ nǹkan tó máa ń shake mi tí bá ti rántí, tí bá ti lè wò ó pé, ah, ìyá àwọn ọmọ yìí. But then kò sí tó ṣe fẹ́ ṣe tá a bá fẹ́ gbúrú ẹ̀ mọ́, tá a bá fẹ́ gbúrú nǹkan yìí mọ́ ní Nàìjíríà, those children life and their teachers' life will go with it.
Jésù.
That is just the plain truth.
Oh God.
Except no. Except tó bá yẹn pé a fẹ́ continue bẹ́ẹ̀, ń pé ká continue kọ́ negotiate, kọ́ sọ, kọ́ ní pé kínní ìjọba mọ̀ nǹkan tó fẹ́ tó lè ṣe.
So they need to face them squarely. That's what you say.
The fear of Nigerians ti máa sọ̀rọ̀, "Àwọn ọmọ yìí kò gbúdọ̀ kú.
Once and for all.
Ah, a gbúdọ̀ mú wọn wálé." That is the main thing tí gbogbo àwọn nǹkan ṣe fi dàsìkò yìí. Gbogbo wọn rán àwọn sójà kan lọ́bẹ̀. Ìjọba mọ̀ pé kò ń ṣe sójà orí ilẹ̀ ló máa ṣiṣẹ́, àwọn ajagun orí òfurufú ló máa ṣe. Wọ́n mọ̀ kò ń ṣàwọn Àmọ̀tẹ́kùn àbí kinní kan ló máa wọnú igbó lọ. Inú igbó tó mọ̀, ṣé wọ́n ti wọbẹ̀ rí ni? Àwọn people ló ti wà nínú igbó ìkọ́ tó bọ́ta wá operate. Ó lè ti lé ní over 2-3 months tó ti máa wà nínú igbó yẹn, tó ti máa rìn ká, tó ti máa mọ gbogbo kọ́nà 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 gbogbo inú igbó. Òkè sẹ́ni tí ò wá mọ̀ nǹkan kan nípa inú igbó yẹn lè wá rán lọ. Á rán lọ. So the only solution òun ni ká yọ emotion kúrò. I was researching about a particular country that's an African country, Rwanda. This same thing tó ṣẹlẹ̀ Nàìjíríà yóò ti ṣẹlẹ̀ ńbẹ̀. Tẹ́ bá dẹ̀ lọ wo Rwanda sìn, wọ́n máa sọ fún yín pé Rwanda is the most safest country in Africa. According to research, over 5 million people ló kú nígbà tí ìjọba wọn decide àti ṣiṣẹ́. Over 5 million people ló kú in a month nígbà tí ìjọba wọn decide àti ṣiṣẹ́ pé no, we cannot continue this way. Ẹ̀mí máa bá lọ, kò sọ́gbọ́n, kò sí bá, there is no two way about it, or else tá bá kàn fẹ́ continue báyìí,
Ó ga o.
Tá bá fẹ́ continue báyìí wípé ká continue kọ́ fún wọn lówó, kọ́ tún lọ, kó bá tún dọ̀là, wọ́n máa tún lọ gbé àwọn another set of people.
Ha.
Wọ́n á tún demand for another thing. Ṣé tó bá ti wá ń demand lẹ fẹ́ máa meet demand wọn ni? It's not possible. So that is why we are pleading on the government. They should do the necessary things that is meant to be done. They know what to do, but the fear of àwọn ló fẹ́ lose àwọn ọmọ yẹn àtàwọn tíṣà yẹn.
Àwọn ọmọ yẹn.
What would Nigerians say if those children and the teacher are not back home? They know what to do. And again, àwọn ìjọba iná ló wà díẹ̀, àfi tá a bá ń tọra wa.
Thank you.
Àwọn ló wà díẹ̀, àwọn ni.
Oh God.
Kí lorúkọ ẹ̀? Abacha ti sọ, ó ní in any country there is any insurgency that cannot be
Resolved within 24 hours.
Ó ní the government that is sponsoring it. Ṣe bóun rè, how do we arrive here?
How did we get here? How did we get here?
A lè sùn sínú ilé wa mọ́. Èèyàn bá sùn, kó máa fojú kan sùn, kó máa tají ìṣẹ́jú ìṣẹ́jú. Àwọn tá a sí Nàìjíríà gan, àyà wa ń jájà. Àwọn tó bá sùn, tí bá tají báyìí, tí bá rántí pé mo nẹ́bí Nàìjíríà, mo sùn mọ́ tílẹ̀ máa fi mọ́.
Ọlọ́run, tẹ bá rí ibi ṣe pé àwọn mọ̀lẹ́bí mi lánàá pé èwo ọ̀rọ̀ kínní Dirty December yìí, kínní kan kínní kan, wípé because ẹ̀yà mi kò ń já ni, ẹ mọ̀ kéèyàn yóò máa já.
Ah. Tí n bá pe bàbá àwọn ọmọ mi, tí mi bá rí pé under 2 hours tí mi rí connect, àyà mi máa já ni. Máa pe everybody tó lè bá mi pè ní pé ẹ bá mi pè, ẹ bá mi pè, ẹ bá mi pè. Ọ̀hún tí táwọn yẹn bá fún mi ní feedback nípa àwọn tí pé o, nǹkan báyìí báyìí ló sọ, lọ́kàn mi máa tó balẹ̀. Why?
Ẹ káalẹ́ sà, Mr Isaac. Ẹ káalẹ́. Ẹ jẹ́ bá mi tó bá ṣe tán, ẹ lè sọ̀rọ̀. Ẹ káàbọ̀ sà.
Insecurity in our country.
Ẹ jẹ́ mo kàn fẹ́ bí wọ́n ní pé ibo ní 5 million people ti kú in a month.
Wọ́n ní ní Rwanda, àbí? No, kò ń ṣe ní Nàìjíríà pígbà tí àwọn ó yá, ẹ dá wọn lóhùn, Mr Aunty Àjọkẹ́ Ayaba.
Mo ń ṣàlàyé nǹkan ní pé ìyẹn ti ṣẹlẹ̀ ní Rwanda. I'm not saying in Nigeria o.
Question yẹn was necessary. Má bínú, question yẹn was necessary for now.
No, I just want to know.
We are talking about Nigeria.
Mo yẹ̀ṣẹ̀ jáwọ́, mo yẹ̀ṣẹ̀.
Ẹ tó bá ti kan tán mi, ẹ tó bá kan tán mi,
Tó bá ti kàn tán mi kàn fẹ́ mọ́ ni. I'm just wondering what she said.
Ẹ wá lè sọ.
No, it's not Nigeria. It's not Nigeria, sir. So ṣe Ẹ jọ̀ọ́, ẹ má bínú, Mr Isaiah, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó ṣe tán.
Question yẹn necessary.
Ọ̀yà, àǹtí Àjọkẹ́, ṣe ti ṣe tán mà?
So nǹkan tẹ́mi kàn fẹ́ sọ nìyẹn o. Our government know what to do, but they are not doing it. That's just it. Tó bá máa take action, they know the necessary action to take, but because they are the one behind this thing, it's not easy for them to take the decision. And again, they are afraid táwọn ọmọ yẹn tó bá rá àwọn ọmọ yẹn kó wálé.
Ẹ ṣe.
Nigerians.
Ẹ ṣe mà, ẹ yẹ kẹ́ lè mi sọ.
But either we like it or not, for Nigeria to be For us to secure ourselves, for Nigeria to be better, ẹ̀mí máa lọ.
To move forward.
Apart from àwọn ọmọ tó wà ní igbó gan, life will be lost.
Is the hard truth.
Ẹ wo gba Ọbásanjọ́, there was a time, I think in Niger Delta or somewhere in the east, ó ní kó lọ síbẹ̀ kó lọ pa wọ́n run. Ó ní kó lọ síbẹ̀ kó lọ pa wọ́n run because ó mọ̀ pé that's the only solution. Tí ò bá ní kó lọ síbẹ̀ kó lọ blow gbogbo wọn dànù gbà yẹn, ó mọ̀ kó máa di another thing sílùú, kó tó wá escalate láti di nǹkan. Ok, bí tó lọ yẹn ní ìsìn tó ti lọ jẹ wọ́n run, a lot of innocent are there. That is it. To the parents of the children, Ọlọ́run á fún wọn, Ọlọ́run á, àdúrà wa náà ní pé kọ́lọ́run jẹ́ káwọn ọmọ yẹn dé, because kò sí abiyamọ tó gbàdúrà, kò tiẹ̀ sí èèyàn tó gbàdúrà pé kóun lóyún, kóun ní miscarriage.
Not to talk of that. Ẹ ṣé mà, ẹ kí ẹlòmíì.
Ká tó wá sọ pé òun bímọ.
Ẹ ṣé gan ma, thank you so much. Thank you, ma. Mr. Perfect Perfection. Hello, sir.
Ẹ̀ka.
Ẹ káalẹ́ ma, ẹ káalẹ́ sir. Ṣé wà okay, sir?
Yes, ma.
Yes, sir.
Ṣe ma. Gbogbo nǹkan tẹ́ everybody sọ, 100% ló wà valid. And mi ò bẹ́ ẹ̀gbọ́n yìí ti kúrò ńbẹ̀, wọ́n sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan.
Mr. Àti wọ́n ti bọ́lẹ̀ fúnra wọn, ó dà pé nǹkan tọkọ̀ gùnkè wá ṣe nìyẹn, wọ́n kàn wá béèrè question.
No, wọ́n ti ẹ̀kọ́ ẹlòmíì tó sọ̀rọ̀ for long period. So mo rò ṣe kí Nàìjíríà ẹ̀ máa kí n tó kúrò Nàìjíríà, mo ti mọ̀ pé number one, ṣe rí àwọn leader wa tó lórí ẹ̀sìn, àwọn ló bà Nàìjíríà jẹ́. Whether we take it or we leave it, àwọn ló bàjẹ́. Tẹ́ bá jẹ́ mẹ̀kúnnù, tẹ́ ẹ̀ lówó lọ́wọ́, tẹ́ bá wọlé ìjọsìn, ẹ lè má rí pásítọ̀ church yẹn odidi oṣù kan. Ẹ fẹ́ kúnlẹ̀ dé kó wá lórí.
Àìmọye.
Now, tí àwọn politician yẹn bá dé, wọ́n á clear road fún wọn, wọ́n á block ọ̀nà ibi tó ń bá jókòó sí níwájú àbí ní mosque. Ọmọ ìjọ tó yẹ pọ̀ lójó kúnlẹ̀ church yẹn kò lè gbàbẹ̀ kọjá.
Bẹ́ẹ̀ ni o.
Kò sẹ́ni bọ̀ tó lè gbàbẹ̀ kọjá. Now, nígbà táwọn leader wa tó jẹ́ wọn lórí ẹ̀sìn, gbà tí Jésù Kristi tó wà láyé, ṣé bẹ́ẹ̀ ló ṣe nígbà tó wá tó fún mẹ́sìn wá tó ń gbogbo ẹ̀, àti Muhammed, ṣé bẹ́ẹ̀ náà ṣe tó ètò ẹ̀sìn? Ṣé wọ́n gbé orí kan jù kan lọ? Now, tí gbogbo kí nìyẹn tó bá lè stop ní ilé ìjọsìn, all these politicians tó ń fi olúkálukú sí ààyè ẹ̀, tó jókòó sáàárín ọmọ ìjọ, tó ń create special seat fún yín mọ́, àwọn kìíní máa wọ́n máa reduce. Incident kan ṣẹlẹ̀ nílùú mi, from Àkókò, from Ondo State.
Yes, sir.
Báyìí mi ò tí kúrò Nàìjíríà. Bóyá títí ẹ̀ lórúkọ máa yìí o, mo ti gbàgbé orúkọ politician yẹn. Period ìgbà náà fi ṣe election Aketi àti Aṣẹ́gun Abraham. Mo rò bóyá Ṣẹ́gun Abraham from Ìkàrẹ́, èèyàn tó betray from Ìkàrẹ́, tó ìbò tó yẹ pọ̀ wọn Àkókò gbà yẹn, Ìkàrẹ́ precisely, tó yẹ kó vote fún Ṣẹ́gun Abraham, tó yẹ kó help ẹ̀ láti wọlé, ó back up Àkẹ́tì. Now, wọ́n rí pósí ẹ̀ mọ́lẹ̀ láàyè pé political career kò gbúdọ̀
Kò gbúdọ̀ jẹ́ jáde mọ́ láyé.
Ibẹ̀ ni political career ẹ̀ tó end sí. Àwọn tó bá wá láti Ondo State tó wà lórí platform wa lè jẹ́rìí kan àti àwọn tó wá láti ibẹ̀ yẹn, political career ó end síbẹ̀. Now, àwọn tó jẹ́ leader wa tó wà lókè náà, senator, rep, House of Assembly, wọ́n wà lókè, wọ́n ń sọ̀sọkúsọ nínú house, wọ́n dẹ̀ ń wálé, à ń welcome wọn, à ń celebrate wọn because of 3,000, because of 5,000. Àwọn.
Àwọn tó yẹ kó mú kó sọ lóko pa, tó yẹ kó lù lóko pa. Àwọn ẹ̀gán ju bandit lọ, ju tọ̀wọ̀n ẹ̀gán pa ní house. Iṣẹ́ tọ̀wọ̀n ẹ̀gán ṣe ní house, wọ́n ṣe ní rep, ó ju kan tí bandit ń ṣe lọ. Because wọn ò represent wa dáadáa.
At all.
Rubbish ni gbogbo bills kan tó ń pass, gbogbo bill tó ń pass, rubbish ni. 1 billion tó wọn náà demand, wọn ò gbowó tí Nàìjíríà kan ń borrow. Is nothing láti fún wọn nínú ẹ̀.
Ṣé èèyàn kan ò jí, uncle, èèyàn kan ò jí $1 billion ní Nàìjíríà?
Àyàn èló ní àwẹ̀ ara Kogi, èló ló kó? Wọ́n padà gbé wọlé fún Senate.
Oh.
So now
Òun náà tún fẹ́ lò.
All these things, either one level, one level, one mi one both to support. Either one pay ransom, either one pay ransom. I know all this is a game, is a politics. Wọ́n ti bẹ̀rẹ̀ politics yìí níbi láti máa pín owó, pín oúnjẹ, máa deceive ará ìlú. Kẹ́rẹ́kẹ́rẹ́ wọ́n mú wọ ọ̀rọ̀ pé wọ́n kidnap, wọ́n invade city kan, wọ́n ń wọ̀lú kan. Èyí tó ṣẹlẹ̀ ní Ọ̀wọ̀, ibo làkẹ́tì wà nígbà tó ṣẹlẹ̀ lọ́wọ́? Àkẹ́tì was in Abuja. Àkẹ́tì wà nígbà tó wà láyé ẹ̀, ó ń boast lórí security Ondo State pé kò sí kankan tó lè ṣe.
Ọ̀dọ̀ òun.
Ìlú ẹ̀ náà wọ̀ lọ, kì í ṣe oko, ìgboro ìlú ẹ̀ náà wọ̀ lọ. Wọ́n ti lọ pa ìwọ̀n Catholic.
Kábíyèsí.
Wọn jà ní gbogbo ààyè ìgbèrígbè o, wọn kidnap o lọ́wọ́ village o.
Ọ̀dọ̀ ẹ̀ gangan.
So all these things, politics náà fi ẹ̀mí wa play. Ó wá kù sí ọwọ́ wa, ó kù sí ọwọ́ ará ìlú láti decide. Election ń bọ̀ now. Either celebrity, no celebrity, mi ò blame celebrity, mo dẹ̀ tún blame wọn. Ṣẹ́gẹ́ bá àwọn ará ìlú fúnra wa, ọwọ́ wa ló wà.
Bẹ́ẹ̀ni sà.
A sì pọ̀ ju celebrity lọ. A pọ̀ ju celebrity lọ fáfáfáfáfá.
Mélòó mélòó ni wọ́n?
Mélòó ni celebrity?
Mélòó lè ra wọn?
Mélòó ni wọ́n tó kọ̀ọ̀kan? Ìbò mélòó lọ́n fúnra wọn ní? Mélòó ni wọ́n ló ń vote? Ẹlòmíì gan jọ election kò jáde náà, kò vote. So ọwọ́ àwọn aráàlú, ọwọ́ ló wà. Àwọn tá a yàn tó jẹ́ adarí, tá a mọlé, tá a mọ̀nà wọn, there is a way we can deal with them, starting from our community, starting from our local government, starting from our religion. Gbogbo bẹ̀yẹn, because èmi mọ̀ pé incident Ọ̀yọ́ tó ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́, politics náà play bẹ́ẹ̀. Tẹ́ bá wo last election, ibi tí Tinubu tó ti dìbò ní Nàìjíríà, ní ilẹ̀ Yorùbá, is Ọ̀yọ́ State. Tinubu lose Lagos State.
Ah, ó lose o, ó lose gallantly.
Ibi tó ti dìbò oní Ṣèyí Mákindé, which is Ọ̀yọ́ State. Now election is coming. One way or another, they will remove him. Wọ́n lè declare state of emergency. Eléyìí tá à ń sọ̀rọ̀ pé kọ́ lọ level àbí wọ́n lè declare state of emergency bẹ́ẹ̀. And the strategies of their election, tó máa declare state of emergency, kọ́ lọ level ọmọ yẹn àbí mọ́nu bẹ́ẹ̀ ṣẹ́gẹ́ máa tó bá level, wọ́n á declare war bẹ́ẹ̀. Now the government will take over till January next year for the election.
Tó máa ṣe election wọn.
Tó máa fi ṣe election wọn. Tó bá tó time election, wọn á die down gbogbo kíní wọn. Now wọ́n á ṣe election, wọn á wọlé. They will still come back and the same thing will still continue. That is why I said I'm not in support either one level, either they pay the ransom. Go decide. I'm not in support of anything, but the way forward.
Yeah, but if you are not in support of any of those options, what happens to the children there? What happens to the teachers?
We'll see. To me, I believe that ohun gbogbo ó wà lọ́wọ́ Ọlọ́run. A lot have happened.
Gbogbo ẹ̀ lọ́la kan máa sọ Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run. If you don't do, if there is no action, there is nothing you can do.
Ibi tí orí ẹ̀sìn ti wá, Israel ni, àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀mí lọ. Gaza, ẹ̀mí lọ.
Israel ò dẹ̀ ṣe pé Ọlọ́run ni, Ọlọ́run ni, wọ́n ń ju missile ni.
Wọ́n ju missile, wọ́n pààyàn lọ anyhow ni. Gẹ́gẹ́ bá wọ́n level ní ẹ̀mí tó ti lọ́ ń bẹ̀ yẹn, mi ò sure pé Nàìjíríà is pé Nàìjíríà ò tí ì, mi ò mọ bó ṣe lè fi ratio yẹn sí. Ṣẹ́gẹ́ bá now, ọ̀rọ̀ people yìí, they will not go. The ransom at the end of the day, máa wo owó yẹn náà máa lọ san.
Ẹ ṣé gan sir. Thank you, sir. Thank you, sir. But something has to be done.
I sincerely want to believe with all those people that have subscribed to the government taking action. You understand? Tẹ́ bá wò lóòótọ́, whether we like it or not, as we speak now, àmọ́ tó ń ṣẹlẹ̀ sáwọn ọmọ yẹn. This is the 23rd day, 23 days in captivity. Ṣé oúnjẹ jíjẹ ni? Ṣé bí life táwọn ọmọ yẹn máa gbé nínú igbó yẹn ni? Àwọn ọmọ tó kéèyàn máa sùn nínú igbó, ọmọ kékeré 2-year old nínú igbó, ṣé mosquito ni? Ṣé wild animals ni? 18 months old, ṣé wild animals ni? Àbí àwọn ọmọ tó tiẹ̀ ti bàlágà nínú wọn tí wọ́n máa máa abuse? So tó bá nígbà wo ni má kú ò ní kú, even without àwọn bandits ẹ̀kọ́ pa wọ́n gan, state of ibi táwọn ọmọ yẹn ń gbé gan, ikú lè pa wọ́n because of nǹkan tó wà exposed to. Ṣe understand? So it's either the government takes that action whatsoever, ká kàn gbà wípé wọ́n ní ṣèbí gbà míì nígbà tá a wà láyé àtijọ́ náà, wọ́n á ní wọ́n máa rúbọ o, àwọn tó bá gbẹ́bọ yẹn wọ́n ní gbogbo aráàlú, àwọn kan máa kú àwọn. So there will be somebody that must go for it. It's unfortunate. Ọlọ́run ò ní jẹ́ kán lò wá. May we not be sacrificial lamb.
Ṣe rí fídíò àwọn bandits tí wọ́n lọ kó àwọn ọmọ school?
It's unfortunate.
This one is a new video. Tọ́jẹ́ tó lọ kó wọn láàrin ìlú, wọ́n jẹ́ ní kọ́ máa bọ́. I have it on my phone yẹn. Wọ́n ní kọ́ máa bọ́ṣọ.
Jésù.
Wọ́n jẹ́ naked wọn, àtọkùnrin àtobìnrin.
Jésù.
Wọ́n jẹ́ ní kọ́ máa bọ́ṣọ.
Madam, ṣé Nàìjà ni kinní yẹn ni?
Ó lè má jẹ́ Naija because oríṣiríṣi làwọn èèyàn ń gbé kiri o.
Nàìjíríà ni.
No, because èyí tí wọ́n tẹ̀ ń sọ yìí tí wọ́n ti lọ bá àwọn ọmọ inú school tó ní kí gbogbo wọn naked ara wọn, àtọkùnrin obìnrin nínú hostel.
Àtobìnrin, Nàìjíríà ni o.
Ó lè má jẹ́ Naija, àti Àjọkẹ́.
Pé you still dey go school.
Ẹ̀ẹ́.
You dey go school.
I watched it 2 days ago.
Wọ́n ní náà Naija o, àwọn èèyàn ti ń dá yín lóhùn, wọ́n ní náà Naija. Ẹ mọ nǹkan, mo fẹ́ kẹ́ máa disabuse yín mind yín. Somebody sent me something, mi ò play it because most of those things that we see that are circulating everywhere now, a lot of propaganda ni wọ́n ń gbé kiri, ṣé you understand? And I won't be party to those that will circulate such. So tó bá ti jù síbi báyìí, màá kàn wò, máa gbójú ni, ṣé you understand? A lot of àwọn èèyàn ń ju oríṣiríṣi tí ò make sense. Ẹ wo irú màmá kan báyìí, èèyàn kan jù sí mọ̀ pé ní ẹ lè máa wò mí báyìí, màmá pásítọ̀ àbí màmá sẹ̀lẹ̀ kan tó ní èèyàn kan kan géètì àwọn kìnnìkan kìnnìkan. Was that must you come out? And I don't believe in that. Kápá àwọn bandits ni èyí kọ́ lè máa sọ̀rọ̀, wọn á ti gbé eyín màmá ṣe get. So I don't believe in that one that is circulating everywhere. Let us stop putting fears in people. A lot of people are circulating fake kini, so just be careful of that. Who is next? Road àbí Chasers? Chasers àbí Road ni wọ́n máa sọ.
I've spoken, ma. Èmi máa
Road, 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 road ready, ṣé wà ń bẹ̀ yẹn? The bandits need to knock at our church kó tó ṣe irọ́ ni. I don't want to believe that word.
Èmi ò lè wáyé.
Let's listen to Igboho. What do you think about Igboho's own? A lot of people ti bú Igboho pé ọkàn lẹ́nu ni and everything, but when you look at what he has said, let's listen.
Mo ní mo sọ mí dára tèmi pẹ̀lú àwọn tèmi àwa lọ. Wọn kà ní sùúrù níta bá ṣe gàràgàrà àwọn àti accept dìgbà wo.
If somebody says, "I want to go, I am volunteering to go into the bush," ṣe bẹ́ẹ̀ sọ pé àyà yín já, how many days nísìn èèyàn ní ẹ jẹ́ kí n lọ pẹ̀lú àwọn èèyàn mi, and you are saying no? I don't understand.
Gómìnà mọ̀ pé mo lè support nǹkan tó ń ṣẹlẹ̀.
Abiola.
Wáyé tí o máa ń sí mi, wáyé tí o máa gbà mí kí wọ́n rẹ̀. Gómìnà tó wà bẹ́ẹ̀, ó mọ̀ pé mo nípa tí mo lè kó lórí nǹkan tó ń ṣẹlẹ̀. Ok, mo wá mo arrange ìwé ẹkùn security network. Federal government gbà mí láyè. Bí mo ṣe announce kìíní yẹn, federal government gbà mí láyè. State government sọ pé any security kankan ò gbọdọ̀ débi sàkà kọjá òun. Bẹ́ẹ̀ gbọ́dọ̀ bẹ́ẹ̀. Kọjá ṣé ìwọ́n máa ń bẹ́ wọ́n jí ẹ̀ pé wọ́n
Sórí ìdíkà mọ àwọn tó dẹ̀ jí ẹ̀gbẹ́ àwọn àlè ló bá wọn kájọ jà sórí ìdíkà mọ tó dẹ̀ gbẹ̀gbẹ̀ gbé bọ̀ kọ́mọ́ ni pé mo tún lọ́wọ́ wò.
So nígbà tí èèyàn sọ pé, "Okay, I am ready to go into the bush," ṣe bẹ́ẹ̀ sọ pé ẹ gbẹ́ tó máa rescue àwọn ọmọ yẹn ni. And how many days ni ó ti wà? Ẹ mọ̀ bá gbogbo kínní wọ́n ti ń ṣe lẹ́yìn kó pọ̀ bọ́ tó wá jáde sọ̀rọ̀ o. Ṣé you understand? I know a lot of people have said that Igboho talks too much, but believe me, there are certain things that are politically motivated that we commoners, we don't know what is really going on behind. Okay, tó bá ní òun ní agbára láti lọ, ẹ jẹ́ yìí fún láyè. Ọmọ máa kó, ọmọ máa yè ni, except wáyé pé bóyá ó ń béèrè owó o, I don't know. Ṣe mọ̀ pé politician ni Ìgbòho náà, ẹ understand? Moreover, ó ní federal government sọ, so nísìnyí is now between federal and state. Ẹ wá ń fi ẹ̀mí àwọn ọmọ ọlọ́mọ, ẹ fi ń ta kite.
Ọ̀rọ̀ tó wá ọmọ tó ṣẹlẹ̀ nílé yìí, wọ́n ní mò ń takò gọ́ọ̀mẹ̀ntì ni.
Náà ń takò government.
Nígbà tó bá rẹ̀ gbogbo àmọ́ tó dùn mí rí ọdún 5 lẹ́yìn ìgboro tí mo nẹ́ẹ̀dẹ̀ lọ́mọ, mo níyàwó, béèyàn bá tiẹ̀ ṣe àwọn ọmọ fàyẹn sòkòtò àti ìyàwó bẹ́ẹ̀ sọ.
Bẹ́ẹ̀ ni.
Ṣé wọ́n fẹ́ jí wọ̀? Táwọn fẹ́ jí mi gbé? Ta èmi nìkan ẹ̀ lè jí mi gbé. Èmi tí wọ́n tó ń rìn tí wọ́n kẹ́rù kú lẹ́yìn, èmi nìkan kẹ́ ẹ̀ nìkan fi jí gbé. Ohun tí wọ́n fẹ́ yìn ń bẹ lọ́wọ́ tèmi náà tó fẹ́ kí ló fẹ́ fi jí mi gbé? Kí lè ṣe drug tí wọ́n mú lóró pé èmi lè mọ̀ mú drug, orí mi pé jù tẹ lọ.
Hold ready.
Then àwọn ọmọ mi ò sí mi tẹ́ fẹ́ jí gbé.
That's it.
Lọ́mọ gángan Nàìjíríà sẹ́lọ̀ gbé wọn gánà dàda bẹ́ẹ̀ gbé ń jẹ́ mi. But àwọn tí wọn ò lẹ́nu tó lè secure wọn, wáyé tẹ́ ẹ̀ jẹ́ káwa ta paralẹ̀ ká wọ́n gbó tí wọ́n ká yọ jà kí gbogbo wọn free, kí ẹ̀ mọ̀ bọ̀ láti Ìbàdàn ṣé kò kọ́kẹ́rẹ́ mọ́ balẹ̀, kí ẹ̀ mọ̀ lọ láti Ìbàdàn lọ sí Èkìtì, kẹ́mi lọ sí pèpèpè. Gbogbo game tó ń gbà yìí nísìn, èmi mọ̀ dájú lọ́dọ̀ mi lọ́hùn pé.
Ṣé ẹ̀ ń gbọ́? Wọ́n ní gbogbo game, ẹ wá ń fi lives and lives àwọn ọmọ wa, ẹ fi ń gbá game. Nigerian government, Ìgbòho ní gbogbo game tó ń play yìí, so life èèyàn ẹ̀yin fi ń gbá game. Ṣé ṣàgbọ́n tí gbogbo èèyàn sọ pé there must be something behind this? Ẹ ń fi life àwọn ọmọ.
Play kí ni ẹ̀ máa play ẹ̀ lọ. Ẹ jẹ́ ká gbọ́ tán. Ó sì pọ̀.
Àwọn ẹ̀dẹ̀rí aláti cooperate. Ike ọ̀dà ayọ́nà tọ̀wọ́n ọ̀dà ayọ́sọ̀nù kò lè jọ́ ìdínà. Ẹ̀wọ̀n dúró tí wọ́n ti sọ pé Nàìjíríà ọ̀dà, Nàìjíríà ọ̀dà, tàbí tó ti dà dìsẹ́ náà ni àmọ́ ọ̀fọ̀dún yìí ní ṣé ìjọba Buhari dà? Buhari bá dọ́là ní ₦160, ó fi dọ́là lẹ̀ ní náírà and something naira, ó bá epo ní ₦64, ó fi kúnlẹ̀ ní 70 àbí bí one, ó fi lẹ̀ ní 800 àbí seven and kìíní kan ló fi kúnlẹ̀ lọ. Sódà ó sì dọdún 8 láàrin mi àtẹ̀yìn. Nígbà tí Buhari sọdún 8 ẹ̀, ta ló ṣe protest north? Nígbà tó ṣe EndSARS, Èkó nílẹ̀ Yorùbá ń bí àtìlẹ̀ Ìgbò ló mọ̀. Buhari lò 8 years òwúlò. So now ọmọ expect mi pẹ̀lú game òṣèlú tẹ̀ fún àwọn ọmọ ọlọ́mọ gbá yẹn kí mi support yẹ kí n máa dákun Tinubu ọmọ sọdún 8.
Ẹjọ́ máa ṣẹlẹ̀ pọ̀ sí kájú kó máa kọ́ sọ̀rọ̀ sí ọ̀rọ̀ ẹ̀ díẹ̀díẹ̀.
Ṣé ẹ gbọ́ nǹkan tó ń sọ yìí sí?
Ẹjọ́ máa ẹ ọmọ ṣàlè pọ̀ ṣe láàrin yẹn.
Yes, sir.
Ọ̀rọ̀ Ọ̀rọ̀ tribalism, politics.
Politics. Politics. God bless you, sir. Wo tí yóò ní bàjẹ́.
Buhari lò 8 years, èló ló bá náírà? Buhari lò 8 years, èló ló bẹ́pọ̀? Èló ní epo Nàìjíríà as we are speaking?
Politics.
Èló ló ń jẹ ní Nàìjíríà as we are speaking? Ṣó wálẹ̀ nàbó lọ òkè? Politics. Bàbá wa tó yẹ pé Yorùbá kan náà jọ ní wa, àmì Yorùbá, èló ni bàbá bá ṣé life tó wọn Nàìjíríà ń live ṣó wà okay for everybody now, apart of kidnapping? Politics wà lọ́rọ̀ Ìgbòho. Now the point is that kẹtọ́ kọ̀ sínú ọ̀rọ̀ yìí mà, the point is that tèmi rí o mo sọ̀rọ̀ kan lọ́lẹ́kan, I think the better baba should resign, come hand over jọ fún ẹlógún ṣìkè náà fún mi tó bá dẹ̀ work kí Nàìjíríà divide. Fine, ọ̀rọ̀ politics tó ń sọ, politics ti wọ̀, gbogbo game tó ń play, politics level.
Wọ́n fi ayé wa play politics ni.
Wọ́n ti fàyè wa ń ta tẹ́tẹ́. Politics Nigeria, business Nigeria politics, ó ti di business. Ṣẹ́gẹ́ báyìí, business lórúkọ bíbo débẹ̀ lẹ́ni, same thing. Báwùsá débẹ̀ lọ́la, same thing. Bí yóò bá continue politics, and the best thing, divide Nigeria, or they should hand over the The government back to the ministry. Wọ́n gbọ́ bí wọ́n máa létò àbí kò ní létò. Ìgbòho, who is Ìgbòho? Number one, who is Ìgbòho? Sójú military wa lọ ni? Sójú wọn? Ok, I know network ní Nàìjíríà now, àbí? But tí n bá post nǹkan lé ní tí wà Nàìjíríà, ó easy fún náà government láti pick me up.
100%, kíákíá ló máa ti wá gbé yín.
Now, àwọn people wọ̀nyí, wọ́n ní informant ìgboro na wọn network provider wa, wọn ò lè track àwọn tó ń ṣiṣẹ́ fún wọn tó wà nígboro, tó ń gbé láàárín àwa èèyàn. Àwọn tó wà nùgbó, wọn ń gbé nùgbó, wọn ti kulé ò bá pa ni, títa ò lè pa ni. So the àwọn real people cabal, they are inside the city. Àwọn tó ń ṣiṣẹ́ fún wọn wà ń gbòòrò, and government, they are not doing anything. So definitely the game, either Hausa, either President Tinubu, either Buhari, either anybody, they know about all this. So the best thing, let Nigeria divide. Kò sí nǹkan tí ìdìbò fẹ́ ṣe wíìsì ìdòwò Ìgbòho now. Tó bá kó ammunition lé lọ́wọ́, wọ́n á rí ọ̀hún tó máa gbàbẹ̀ sá lọ́mọ lọ́wọ́ náà. And the terrorist tó ẹ̀pọ̀ wọn náà á tún bẹ̀rẹ̀ wo wèrè wọn. Ẹ fa brush example, ẹ wo pa ẹ bọ̀bọ̀ yìí, kí ló lóun jẹ́? Ẹ Wàsíù ló ń kọ́ ọmọ wá sílùú òyìnbó, kí ló ṣe mọ́ ọ́n lọ́wọ́? Wọ́n sá mọ́ ọ́n lọ́wọ́, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Likewise, bí àwọn terrorists wọ́n ṣe ń create wọn nìyẹn. Wọ́n á kó irinṣẹ́ yìí fún ẹ, wọ́n á rọ́mọ tó máa tó ẹ pé bí ẹ sẹ́kù àdédọ̀ ló máa kú lábẹ́. Let Nigeria divide, or they should want to the government back to the military. Kọ́ kẹ́kẹ́ gbàgbọ́rọ̀ ẹnìkan lo 8 years, ẹnìkan lo 16 years. Gbàtí Buhari, ìjọba Buhari, mo kúrò Nàìjíríà náà. Ìbọn ìjọba Buhari, mo sì mọ iye tí mo ná tí mo fi wá sí abroad. Ẹ bá gbà tí mo wá Buhari, mi ò ná 20 million. Now, tẹ bá fẹ́ kúrò ní Nàìjíríà now with family of four, ẹ mọ iye tẹ máa ná. Ẹ ta lé, ẹ ta nà, ẹ ta oko. Tó kẹ́kẹ́ gbàgbé ọ̀rọ̀ this man, àwọn ọ̀rẹ́ kan ní point, àwọn kan ò ní point, ó lọ jòkó.
Ẹ ṣe sà. Ẹ mọ reason, ẹ mọ, there are two things to it. Today mo rí ó lọ sí party àwọn APC, that's Olúọmọ, ìyàwó Olúọmọ ṣe birthday, and we could see he is a politician.
The politician.
Jumape, are you there?
Bàbá politician.
So a rí wọn, wọ́n ti wà together. A dẹ̀ rí pé daddy mi Wàsíù Àyìndé kọrin fún pé kó pe Ganiu Adams kán jọ wọnú igbó lọ, you understand? But the thing is, surely he is 100% a politician. He has said something on this interview. He said he knows these people. Ó lóun mọ̀ wọ́n.
Gbogbo wọn jọ ń jẹ, wọn jọ ń mu ní.
Tó jẹ ọjọ́ wàrà dé.
Wọ́n jọ ń jẹ, wọ́n jọ ń mu ní.
Iye wọn sẹ́.
Wọ́n mọ̀ wọ́n yẹ, àwa mọ̀ pé wọ́n mọ̀ wọ́n.
Àǹtí Àjọkẹ́.
Big deal.
Àǹtí Àjọkẹ́, mo sọ kankan fún yín ní the last time.
Yes, sir.
Mo ní tíyàn méjì bá ń gbé nínú ilé, tí nǹkan bá sọnù, ẹnìkan tó jọjọ́ rẹ̀ mú kìíní ẹ̀ pamọ́, ó fi sápò. Ó dẹ̀ tún join ẹni tó tí wọ́n jọ sọ nǹkan lọ tó jọ ń wà. Báwo ló ṣe fẹ́ rí?
Hey, Ọlọ́run ọba o.
Báwo ló ṣe fẹ́ rí? Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, gbogbo ẹ ti di politics.
Ah, ah.
Ẹ jẹ́ kí n tún jẹ́ ayé sí. Gbogbo owó tẹ̀lé tó ń display yẹn, tàbí kó wọ́n remit ẹ̀ sẹ́kó, àwọn kan wà lókè tó yẹ kó owó ẹ̀wọ̀n account wọn ló ń lọ. Díẹ̀ gan làwọn bandit yẹn ń gbà ń bẹ̀ tẹ́ ẹ̀ bá ti mọ̀. Ó tún jẹ́ ayé sí ẹ lẹ́nìí. Display bẹ́ẹ̀, mo sọ fún yín, owó tẹ̀lé tó ń display nínú gbó yẹn, àwọn top people tó ń gbà, tó ń remit owó yẹn fún wa. I'm telling you. Kì í ṣe báwọn bíbí ẹni bó ṣe rí náà ṣe láìpẹ́ wọn better ni, kì í ṣe báwọn ló ń náwó yẹn tó wáyé pé tó ní
Àwọn tó ń gbé nígbó, báwo ló ṣe máa máa gbàdúró owó yẹn tó máa máa live bẹ́ẹ̀ yẹn?
tó bá jẹ́ pé owó ló ń jẹ wọ́n yà, ó yẹ kó ẹ ti transform life wọn náà, kó sọ pé àwọn ò ṣe mọ́. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n ti fọ́dà bí ọlọ́pàá tó ń fi sí checkpoint ní pé ó láti máa remit ₦100,000 every night fún DPO. Bó ṣe ní nìyẹn. I'm telling you, I'm telling you, gbogbo kí ni nǹkan tó ṣe lè tán lẹ́ nìyẹn. Wọ́n mọ nǹkan tó ń ṣe. Ọba kan sọ, ó sọ kíní kan lẹ́nu, ó lè dàbí ọ̀rọ̀ ọ̀dẹ̀. Ó ní Nàìjíríà ti ní owó lọ́wọ́ débi wípé kọ́kọ́ wá powder lásán kó fẹ́ sínú igbó, àtọmọ kékeré àti
Kí gbogbo wọn sùn lọ.
Ó ní kọ́ lọ́wọ́ wá sí lẹ́tà.
Kẹ wá kó àwọn tẹ fẹ́ kó.
Dáàsì tí wọ́n lè ṣe wáyé tí wọ́n lè ṣe bẹ́ẹ̀.
Ẹ káalẹ́ sà, ó yá, ẹ jẹ́ ká gbọ́ from you, ó yá.
Mo kí everybody.
Ẹ káàbọ̀ sí.
Nàìjíríà, Ọlọ́run á bá wa tó Nàìjíríà, but at the same time, Ọlọ́run á sọ̀kalẹ̀ wá bá wa tó.
Nigeria is in our hands and the way we want it, it will be. Ṣé rí, number one, from my own perspective, Sherry, when it comes to Sunday Igboho, Sunday Igboho said this, Sunday Igboho said that. I want us to always believe one thing, that Sunday Igboho has always been a political tool from day one. Kò ṣe bẹ̀rẹ̀ láti èní.
And sincerely, sir, when they came out for the Yoruba Nation, that's why I didn't believe in it, because I felt he's a politician.
Sunday Igboho has been a political thuggery. Immediately láti ayé ìgbà tí wọ́n ti parí ìjà Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀.
Àwọn Adédìbú.
Ṣé understand? So if Sunday Igboho is coming out to say òun mọ ilé, òun mọ ilé, it is because presently he is eating and dining with the present federal government.